All right, àwọn wọ́n á sọ pé fans, guys, lovers, I don't know. Inú mi dùn láàárọ̀ yìí. I'm so so happy. The time, oh, kò sí wristwatch lọ́wọ́ mi, but I think this is around to 7 or thereabouts. I have a lot to talk about, actually, and if I start writing, I may likely bore you with my write-ups. All right, now let me show you something. As I am now, I am inside one of the rooms of a five-star hotel. I don't know, five-star, four-star, but I know this is not three-star. Five-star, three-star. It's called Skylight Hotel, located very close, or let me say even inside, very close to the airport in Addis Ababa, Ethiopia. Yes, no, so let me show you the airport, because where I am staying right now is adjoining the international airport. I came here last night, very, very late last night, so I couldn't do any videos because I was so, so tired. So I will show you a few things and say a few things about this travel and even about myself. All right, so this is the international airport. Let me zoom in so you can see and you can read the inscription. Yes, written there. That is, sorry, ẹ má bínú pé ọwọ́ mi ń gbọ̀n o. My hands are shaking. This is Addis Ababa Bole International Airport. And if you look to the right, as I'm panning to the right, you see a few aircraft. Actually, lots of aircrafts, but because mi ò lè zoom dáadáa, then the view tí mo lè gbé látapá bí, they are limited sort of because of where my room is. But you can see those rooms. I'm sorry, you can see those aircrafts. Oríṣiríṣi wọn, sizes by sizes. Yes. And this is the street of Addis Ababa, Ethiopia. Now let me zoom out. Let me pan out again. Yes. Not very busy, especially this part of Addis Ababa, not very busy. This is a landing plane. You can see it there. That's a landing plane. So you can see that I'm very, very close to the airport. Okay. So this is the street of, I don't know what this street is called. I know it's somewhere around the airport road and all that and all that. Okay. So I came here last night and I saw the world differently. And that is what I have always wanted. Now let me sit and see if I can say one or two things. Let me make a video. I've always said that some people will want to make fun, want to poke fun at you pé kí ló ṣe bí ẹnìkan ò ṣe rí, kí ló ń gbé tó ń gbin. Well, for me, sorry, let me change position. For me, okay, I think this is a better. Ah, èwo ló wá lẹ̀ mọ́ mi ní ẹnu yìí? Okay, mo ṣe ẹ̀wẹ̀ tán ni o. Mo wẹ ìwẹ̀ yẹn gidi. Yes, so for me, this is huge. I've always wanted to see the world from another perspective. Kí ló ń ṣe ní ibòmíì? Kí là ń ṣe ní ibi tèmi ti wá ní Nàìjíríà? So I've attempted a couple of times tí kò wá successful. Though at a time I too I had this intention of jápaing, but I don't think I am so very keen about japa. Though they've always said that, ah, ó dáa kéèyàn japa because of the children and all that. Well, perception, bí kálukú ṣe perceive ẹ̀, ó dáa. But that is a talk for another day, for another time. But I'm talking about me right now. Yesterday, 11th of June, 2023, was my first time on any aircraft, local, international, none. Kò sí. Èmi ò gun plane rí, mi ò dẹ̀ kí n tijú láti sọ.
I've always even said it on radio. Mo máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé mi máa gun plane rí. Àwọn kan máa ń wò mí pé ò gun plane rí kẹ́, pé pẹ̀lú bó ṣe rí yìí, pé wọ́n fìpò wà exposed jù báyìí lọ ni. Ah, ṣé kí n wá ní mo gun rí ni? Mi ò gun rí. I've never flown in any aircraft, but I've always known in myself that ọjọ́ kan it will happen. It will happen. And tó bá dẹ̀ ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn náà, ó ń ṣẹlẹ̀ lọ náà nìyẹn, kò ní dúró mọ́. Alright, so and it just happened that after so many attempts of eagerness, mo ti wà eager gan pé, "Ah, Ọlọ́run, when is this thing going to happen?" I just wanted to have that effect of when you are up there in the sky, how does it feel? How does the ground look like? Then when the plane is, kí ni wọ́n máa ń pè, tó bá fẹ́ take off, how does the movement seem like? And I've seen a lot of people tó jẹ́ pé wọ́n máa ń sọ àwọn stories, àwọn tales, bó ṣe máa ń rí. You want to experience it first hand. And also, tí plane bá fẹ́ descend, there is a friction, báwo ló ṣe máa ń feel and all that. Then wọ́n máa ń sọ wípé kíní cloud tá a máa ń rí yẹn, wípé by the time a plane is flying, pé ó máa go above those clouds, á go above the cloud, á wá wá sókè. So ó mean pé òjò tó ń rọ̀ kò kí ń ṣe òkè lókè lókè lókè, inú cloud yẹn ni òjò yẹn ti form tó ti wá. So when the plane is flying, òjò kì í pa plane tó bá ti kọjá level yẹn. All these things náà a ti gbọ́ ní geography, but it's best experience, it's best seen. So in short, let me tell you how this travel happened. Okay, my first attempt at traveling abroad or flying a plane, let me flying in a plane, not flying a plane, mi ò ṣe pilot. My first attempt was 2017. And that's 2017. It came out of desperation. I wanted to escape a situation. I was in a terrible situation. I wanted to leave. I was not at peace with myself. I was just doing things like cut a escape route. So I met an agent, which I don't want to mention anybody's names now. I will just do my video and calm down. So I met an agent and he told me that our virgin passport, kò síbi kankan tó lè gbé virgin passport tí wọ̀ pé wọ́n gbọ́dọ̀ run nǹkan sórí ẹ̀. So kí wàá la máa ṣe? He told me that we're going to do South Africa. Mo ní báwo la ṣe máa ṣe, mi ò ní owó tí màá fi lọ, mo fẹ́ travel, mi ò lówó. Ó ní pé a máa run South Africa sórí ẹ̀. Mo ní okay, èló? Ó sọ èyí tó máa jẹ́. I can't even remember if I sought for the money or so, well, an arrangement was made ṣá. So mo ṣáà rí pé ó pè mí after a time pé àwọn ti ṣe South Africa yẹn sórí ẹ̀. Mo dẹ̀ rí visa yẹn pé mo wọlé, mo jáde lóòótọ́. Ó wá ní pé tí time bá ti tó, a máa gbé wọ US embassy. Mo gbé lọ sí embassy ńgbà yẹn, wọ́n tò àwọn kinní kan fún mi, but eventually I was denied that visa. Me, I don't want to go into the details of àwọn nǹkan tó tiẹ̀ kọ síbẹ̀ tó tò because kò work. I told this man, mo ní mo ní good job. I have a good job because I was at that time head of station, Lead City University FM station, radio station. Mo ní I have a good job. You can pin whatever I wanted to do to my job. At least I can answer any question. Even kan jí mi lójú, even kí n má jí lójú oorun, kó jójú àlá, I can answer any question that has to do with broadcasting. Ó ṣáà ní no, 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 pé àmọ̀jù mi ti pọ̀ jù. But that is one thing. I learned a bitter way. Wípé when you are dealing with agents, sometimes you have to do these things yourself. And if you have to use the service of any travel agent, bóyá fún booking àbí fún advice, then you need to use very reliable ones. Àwọn tó jẹ́ pé wọ́n ní orúkọ, tó dẹ̀ jẹ́ pé orúkọ yẹn ti speak fún wọn, tó jẹ́ pé wọn ò lè laná. Tó jẹ́ pé even tí àwọn èèyàn bá gbọ́ orúkọ wọn pé orúkọ bàbá ẹ̀ tó ń book, tó ń ṣe báyìí, nǹkan tó máa ń package fáwọn èèyàn, àwọn kan sọ fún ẹ pé eléyìí tó fẹ́ ṣe yìí, àwọn ò lọ́wọ́ sí.
No, we have people like that. Àwọn tó jẹ́ travel, mi fẹ́ lo the word agent, tó ní travel companies. Now, lẹ́yìn ìgbà tí wọ́n deny mi visa yẹn, ó ní kí wọ́n lọ South Africa. Mo ní mi ò lọ. Pé kí ni reason tí mi tẹ̀ ṣe ní mo ṣe ní mi ò lọ ńgbà yẹn? I was just not just convinced. So nígbà tó yá, mo wá ó wá sọ ó wá ó dẹ̀ pé ṣé mi mo introduce Schengen sí àbóhùn ló introduce Schengen sí mi. Àwa try Schengen yẹn, mo lọ submit ní Lekki. That ibi tí mo ti lọ submit yẹn happens to be my very close, very a stone throw from my office now, my present office. But that time I came from Ibadan, so mo submit ní Lekki. It was a Thursday, and by Friday I was summoned to Abuja by the embassy. So I was skeptical. Ẹ̀rù ń bà mí pé me, I'm not a fan of traveling to the north anyway. Bí mo ṣe ní mo ṣe mo traveling by road, mo máa ń ní fear. Then going up north unplanned, and tí mo dẹ̀ mọ nǹkan tí ó kó sí, tó likely kó kó sínú document mo lọ submit, I was not just pleased. Mo bẹ̀rẹ̀ sí ní èròkèrò oríṣiríṣi. Eventually I didn't go to that Abuja. Àwọn èèyàn kan náà tí wọ́n kó fear sí mi nínú wípé, ah, tó bá lọ Abuja yẹn, ṣé ìṣe kó ti tó document kan, wọ́n máa arrest ẹ, wọ́n máa hand over fún DSS. Ìgbà kan àwọn kò bàbá àwọn kan sọ pé no, it's not out of place now, pé you can go to that Abuja, go to the embassy now. But mo rántí wípé nǹkan tó kó síbẹ̀ fún mi, wọ́n ṣe doctored statement of account kan. Then company tí wọ́n claim pé wọ́n bá ṣiṣẹ́, wọ́n tún gbé statement of account wọn náà síbẹ̀, which can never, tí ò lè ṣẹlẹ̀ on a normal client tó yẹ pé èèyàn fẹ́ ṣe iná, kò lè happen. So now, ọjọ́ Monday yẹn lọ, I didn't even step out, and eventually a mail came that the visa has been denied. A Belgium ni mi, yeah, that should be about 2018 àbí 17 náà ṣá. Alright, nígbà tó by the time my okay, I used a courier service to bring it back from Lagos to Ibadan, to bring my passport back, the parcel. Àwọn méjìlá apply tí wọ́n so wá pọ̀ wípé à ń lọ sí trip yẹn. Àwa méjèèjì, mo wá lo address mi pé kí wọ́n deliver àwọn package yẹn síbẹ̀, the passports mainly, then kíní ìwé tí wọ́n fi either tó fi grant wa ní visa àbí tí wọ́n fi deny wa. So nígbà tí ìwé yẹn dé, for the other person, a lady, òun rí ìwé denial tẹ̀ pẹ̀lú international passport ẹ̀. Èmi, mi ò rí international passport mi, but ìwé tí wọ́n fi deny mi wà ń bẹ̀. So kí ni nǹkan tó ṣẹlẹ̀? I was so confused. Mo pe àwọn courier service yẹn, I think DHL àbí, you know, I think DHL at that time. Wọ́n ní àwọn báwọn ṣe gbà láwọn send ẹ̀. Mo ní kò sí kíní ẹ̀ nu kíní ẹ̀. Mo pe mo bí embassy láwọn. In short, passport mi ṣáà sọnù. Àwọn kan máa sọ wípé, ah, wọ́n ti push passport yẹn sọ́dọ̀ DSS ní kíní kan kíní kan. Ní DSS kíní, ṣé mo jalè ni? Mi ò jalè náà, but mi lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí pé èmi náà mọ̀ pé ẹrù tí wọ́n tò síbẹ̀, ẹbọ ti wà ń bẹ̀, irọ́ ti wà ń bẹ̀. So tí any travel opportunity bá tiẹ̀ dẹ̀ wá yọ, kò lè work mọ́ torí pé kò sí international passport. And as at that time, wọ́n ní pé tí máa ma ṣe passport mi pé màá ní 200,000 plus. Mo náà níbo gbogbo ló wà, ọmọ má ṣiṣẹ́ ẹ̀ lọ jàre. So mo wá ní sùúrù kí passport yẹn expire. Mo ṣe àwa lọ ṣe míì bí mo declare yẹn lost àbí nǹkan, mi ò rántí mọ́. Mo ti wá ṣe mí yẹn sọ́wọ́ tí ń lọ lọ́wọ́ mi, ṣáà ń pray pé, ah, passport yìí náà mo gbọ́dọ̀ fi travel. Mo tiẹ̀ ti ń consider pé in fact, worst worst, bí a máa lọ sí Cotonou àbí máa lọ sí Ghana, Pé mo ṣáà fẹ́ ní flight experience ṣá. Okay, so did I even I some somebody now introduced me to pé I should travel to Spain, pé, "Guy, you are good, but you know you can do well for yourself if you travel to Spain. If you from that Spain, you will move to Germany and kinikan kinikan." Mo ní ọ̀rẹ́ kan ní Germany, Jọba. I now contacted Jọba. Jọba now told me pé, "Guy, if you were coming to Germany," pé èmi ò ní tàn ẹ́ o, mo dẹ̀ ní sọ pé kó má wá, ìyẹn ní sọ pé kó wá, but me, I will tell you the truth. And what is the truth? Tó bá jẹ́ wípé o sì kéré, fún àpẹẹrẹ, ìgbà ó nígbà tó ń wọ Germany pé òun a jọ parí school ńgbà yẹn ni ló ti wọlé, so kò tí ì ní responsibility, kò tí ì sí commitment, kò tí ì sí ìyàwó, kò tí ì sọmọ, so it was easier for him to restart, kó restart life ẹ̀ again, kó fi sí plane mode so that a lè absorb new things, new knowledge. Ó bẹ̀rẹ̀ láti ibi kó máa kọ́ èdè. Ó lédè lòun kọ́kọ́ fọdún 4 kọ́. Ó ní ṣé èmi lè fọdún 4 kọ́ èdè? Mi ì lè fóṣù kan kọ́ èdè. Mi ì ní time because I have a lot to, nǹkan ti wà ńlẹ̀. I have responsibilities. So àbáyá àyè sọ nìyẹn. So mo san, mo náwó díẹ̀ kó tó di pé mo back out pé wo, ìyẹn ti lọ. In fact, I had to sell my home theatre, my darling home theatre. Mo tà tí mo fi kó fún ẹnìkan pé àwọn náà ń ṣe agent kìíní kan. Later kọ gbogbo jújà rẹ̀. Okay, after that I tried UK again. What happened? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú UK náà? I was denied. And I reason for the denial, mo mọ̀ mi ò tó anything, torí mo ti gbà pé okay o, mi ò tó anything tí ò genuine sínú ẹrù mi mọ́. No, after that experience, if I want to package anything, if it's going to be my car, let it be my car. If it's going to be my fund, let it be my fund. If it's going to be anything about me, kó jẹ́ mi o, ẹ má fi ẹrù ẹlẹ́rù sínú ẹrù mi o. And even I remember I was at a prayer and that man of God just called me out that you're traveling, but make sure that your records are straight. Mo lé mi gan náà ti mọ̀ yẹn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. That was just the message. Take home tèmi níbẹ̀ yẹn. That was what the man told me. It was somewhere. All right. So nígbà tó wá tí mo try UK yẹn, mo mọ ibi tí error ti UK yẹn ti wá, and it was actually from my account. But I don't want to go into details nípa ọ̀rọ̀ account yẹn, but ó ní í ṣe pẹ̀lú pé owó tó wọ account, explain bówó yẹn ṣe jẹ́. If you are, fún àpẹẹrẹ ńsìn, I'm a salary staff, mo ń gba salary, but I do a lot of jobs fún àwọn èèyàn, consultancy, non-consultancy, gbà mí, gifts and all that. If you are claiming to work with an organization, owó tó bá wọ account tó bá filẹ̀ tó jẹ́ salary account yẹn, ó gbọ́dọ̀ tally pẹ̀lú àwọn tó fún ẹ ní employment. One, two, owó tí ó bá wọlé, you should be able to explain pé owó báyìí báyìí wọlé, báyìí báyìí lówó yẹn ṣe jẹ́ o. Kì í ṣe pé owó kan wọlé gudugudugudugudugudugudu, ẹ lè really ṣàlàyé, then owó yẹn ò really tally pẹ̀lú nǹkan tó declare pé òun gbà. At least maybe for a first time àṣà, maybe wá ẹni tó bá ti ń lọ, wọ́n lè má ní gbogbo kìíní ẹ̀ mọ́. So I got denied again. I didn't even feel that mi ò tẹ́ ẹ̀rọ. I just moved on. Mi ìnáwó púpọ̀. So I was just on my own pé one day it will happen, pé I tún re-strategize náà ní lórí nǹkan tá a fẹ́ ṣe. But don't forget, I still had this hope pé I want to fly. Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, I want to fly in a plane, and I was not keen on flying local o. I want to fly international and see what is happening in another country. Tí n bá kúrò níbí lọ sí orílẹ̀-èdè mi, báwo ni tí ilé ọba ká tó dijú ká tó lajú, kí ló máa ṣẹlẹ̀, báwo ni weather ṣe ń change, all those things. Am I doing fine in Nigeria? I'm not complaining. I'm having support and I am hardworking and grace of God no ó wà ń bẹ̀. So I'm actually not complaining. Ó lè máa pọ̀ tó ń ṣẹ́kù. Ìgbà mi ò tiẹ̀ lè má ṣẹ́kù rárá. But that is not where I am going. Now I remember in 2014, 2014, mi ti ẹ̀ rò pé mo ì tí ní passport rárá. Mi ì tí ní, was it? I think 2013 o. No, 2014. Mi ì tí ní passport rárá. So I now went to a church. That church, wọ́n pè ní King Family Church. Ó wà ní kí lórúkọ church yìí? Ó wà ní kí lórúkọ junction yìí? Ká tó dé Ìyàgànkú junction níbi Alálùbọ́sà yẹn. In fact, lẹ́gbẹ̀ẹ́ church yẹn gan ló fẹ́ jẹ́ bí number one Alálùbọ́sà ní Ìbàdàn. So the owner of the church, the resident pastor, one church fine and man, Mobolaji Olushola, Olushola Mobolaji, he gave me one message. He said, I mean, I don't think I'm not pè mí wá. Ó ní, you will travel the world, wàá tọ̀ káàkiri àgbáyé. You have a lot of opportunities ahead of you. You will visit so many countries. Ó ní, but I want you to note something. The first country you will ever visit, wípé o fẹ́ jáde kúrò ní country tí wàá kọ́kọ́ lọ, pé country báyìí ni mò ń lọ, will be Israel. Ó wá ní that Israel tó o bá ti lọ, tó o ti dé, then the yoke is broken, ọ̀nà yẹn ti ṣí nìyẹn. Wọ́n ní, but without that Israel, wọ́n ní kí n má bother ara mi. Wọ́n á sọ nǹkan méjì. Àkọ́kọ́, ó ní kó o lè mọ̀ wípé bá a ṣe arrange ẹ̀ fún ẹ nìyẹn, tí time ẹ bá ti tó, ó ní kò ní pẹ́ mọ́ o. Wípé you won't spend your money to go to that Israel. You will receive a call. Somebody will just call you. Do you want to go to Israel? And the response you give to that person when he calls you, and that's it. Ó ní kò ní jù bẹ́ẹ̀ lọ. Ó ní sign tí wàá fi mọ̀, you won't spend your money, you will be sponsored. One. Two. Kí ló tún sọ tẹ̀lé náà? He said something else. Mo dẹ̀ rántí sí, tí bá rántí màá fi kún. So he just said that, he just told me, and I believe that is prophetic. Okay, yeah, he told me that get an international passport ready at all times, because opportunity yẹn tó bá ti wá, you need an international passport to carry it on. Tó bá wá, tó bá ní international passport, ó ti lọ nìyẹn o. Maybe you have to wait for another time. Mo wá ní okay. So that time, àwọn offers díẹ̀díẹ̀ kan wá. Somebody told me that we should travel together to South Africa, but kí ló ṣẹlẹ̀ náà? I went to the embassy, gbogbo kìíní yẹn, maybe because I was not keen as at that time. That was 2013 or 14. Mo ṣẹ̀ gba passport yẹn gbà yẹn náà ni. Then somebody told me that he wants to sponsor me to the UK to do interviews for some people. Bóyá ẹni ẹ gà mí síwájú ni, mi ò mọ̀, but kò tiẹ̀, mi ò tiẹ̀ rí, kò rí light of day ṣá. Now that prophecy tí mo sọ fún yín pé ó ní, tí wọ́n sọ pé Israel ni first country tí màá kọ́kọ́ lọ, was in 2014. So mi ì dẹ̀ gbàgbé, and I was hoping that this prophecy will come to wọ́n ní kò ní pẹ́, kò ní pẹ́, kò ní pẹ́. Ṣé ẹ wá rí prophecy kò ní pẹ́, kò ní pẹ́, kò ní pẹ́, kò ní pẹ́, kò ní pẹ́ yìí? You know that prophecy took 9 years, ọdún 9 before it came to pass. And that ọdún 9 náà, mo ti ṣiṣẹ́ káàkiri. I left Radio Nigeria in 2014, 2014 December. I started doing things on my own. I left without being sacked o. Àwọn kan sọ pé ègún ni, àwọn kan sọ pé èpè ni, pé kinní kan, ó kàn dédé fiṣẹ́ ìjọba ńlẹ̀ níbi tí o ti ní, kí ló máa ń pe kinní yẹn náà, níbi tí o ti ní pensionable job, job security, yes. Níbi tí job security wà, you are now, you just decided to leave pé o ò ṣe mọ́, pé torí pé kò sí, kí ni mo sọ ńgbà yẹn? Mo ní I don't see my future with Radio Nigeria. I believe I have more inside me to offer than Radio Nigeria.
I believe that Radio Nigeria at that time was cramping my style, so I just needed to move. Nǹkan tí mo gbé lọ́wọ́ ò pọ̀ o, Àgbàlẹ̀tù nìkan ni o. Kò ń ṣe pé I was a news reader in English, but it's not as if I was that fantastic or I was so passionate about news reading. No, I was just simply a music lover. I was archiving music. I was learning some history about Yoruba music. That was all I was doing. But I saw a future in it for me. But in that future, mi ò rí Radio Nigeria ńbẹ̀. So I had wanted to leave in August 2014. I had wanted to leave in May 2014. Late Festus Emode and some other people told me not to leave. Pé mi lè lọ. Pé èèyàn máa ń dúró bí akíkanjú. So Festus Emode died August 11, 2014. So by November 28, àwọn kankan ṣẹlẹ̀ during Festus burial tí wọ́n sọ pé Festus was a star, pé ó dùn àwọn pé Festus kú, ìyẹn àwọn tó jẹ́ management at that time. So ẹnìkan wá jáde síta wípé this same Festus was not paid salary when IPPIS first came at that time, was not paid salary for 9 months. But you guys were taking your own salary and you never at any time, not at once, lẹ béèrè pé báwo ni ọ̀gbẹ́ni ṣe ń survive. And nobody protested, nobody wrote any letter to Abuja. You left him alone to be hustling. Ìyẹn one. Number two, this man ó ṣubú, ó jábọ́ lórí, ó dàbí lórí ọ̀kadà àbí nǹkan gbà ẹ̀ tẹ́gun ẹ̀ kan. No support came from Radio Nigeria. Kò lè afford hospital. Ó lọ sọ́dọ̀ àwọn tó ń to eegun bẹ̀ náà ti bá ṣe eegun yẹn, náà ti bá ṣe ẹsẹ̀ yẹn. And you said this man was a star, was your star. Number three, this man was demoted from level, I think level 13 àbí level 14 padà sí level 12 lórí nǹkan kan tí ò ń ṣe òun ló ṣẹ̀ṣẹ̀ yẹn directly, but it came under his supervision. And ẹni tó ṣẹ̀ṣẹ̀ yẹn gan, ẹ filẹ̀, ó lọ, ó move on. Ẹni tí ó ṣẹ̀, you demoted him and you humiliated him, and when he died, you are saying that this man was your star. Ó wá béèrè question kan: is that how to treat your star? Ṣé ló dàbí ẹni pé mi ló ń bá wí? Because at that time I saw myself as a star. I saw myself as a burden, as a star. Pé if I had the opportunity, if I had the necessary support, I will fly. I had things in me tí mo lè gbé jáde. Ọ̀nà mi jìn. Mo dẹ̀ wò pé tí n bá kúrò ní Radio Nigeria pé ok, wọ́n Yorùbá máa ń sọ pé tílẹ̀kùn kan ò bá tì, ìkan ò ní ṣí. Ilẹ̀kùn Radio Nigeria ló kọ̀ tí ò tì í. Kí wàá la fẹ́ mọ́kàn fi pa sílẹ̀kùn dànù, mo ti wèrè dànù pé ẹwọ ẹjẹ́ àtì ká máa retí mi tó máa ṣí. So that was why I left Radio Nigeria without having me. There was no employment opportunity anywhere. I just left. In fact, I left finally December 28th, and by January 5, it dawned on me that I was jobless. Pé mi mà níṣẹ́ lọ́wọ́ mọ́. Ọmọdé tí wà ń lẹ̀, bùkátà ti pọ̀ yápá. So I started bákan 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 ṣá. 2015 was one of my best years. I must say that. So, but that's a digression anyway. That I'll have to ọjọ́ mi àtúnsọ̀rọ̀ nípa yẹn. That's a digression. But kí ni mò ń gbìyànjú àti sọ ni wípé mo believe pé prophecies ó máa ń ṣẹlẹ̀. Not so, kì í ṣe pé a sọ̀rọ̀ nípa religion this time around, but sometimes àwọn kan wà tẹ̀ pé wọ́n ní ẹ̀bùn yẹn. Wọ́n lè jẹ́ Muslim, wọ́n lè jẹ́ Christian, wọ́n lè má ní ẹ̀sìn kankan, wọ́n lè jẹ́ ọlọ́tí paraku, but àwọn kankan wà tẹ̀ pé tó bá sọ fún yàn, ó lè pẹ́, ó sì máa padà wá ṣẹlẹ̀ téèyàn bá ṣiṣẹ́ tọ̀. Kò ṣe pé èèyàn máa dákẹ́ akáwọ́ gbéra o. Now, nǹkan tó fa digression yẹn rèé. Mo wá ń ṣe Àgbàlẹ̀tù yẹn ni mo bá kúrò ní Radio Nigeria. I was now taking that program to stations. I took it to Ray Power Ìbàdàn. Mo rí pé àwọn eléyìí àti ẹ̀sìn on the same page, rubbish náà ṣe.
I took it to Akure, Adaba FM. It became so popular. Tí máa ṣe program tán lálẹ́ báyìí, àárọ̀ ọjọ́ kejì bí 5 a.m., àwọn tó gbọ́ mi lálẹ́, àwọn ti máa pè mí pa, ṣé ẹ̀ ní ẹ̀yin ò kí ń sùn ni? Program ẹ̀ mú wọn, ó mú wọn mọ́lẹ̀ gan. There was a time I was to bring that program on Fresh FM, but Yinka Ayefele's Fresh FM, but it just didn't work out. But I was looking for a platform. Ìbàdàn tí mo dẹ̀ ti gbé, meanwhile Iléṣà ni program yìí ti bẹ̀rẹ̀ o. Ìbàdàn tí mo gbé program yẹn tí mo ti ṣe ní Radio Nigeria tó ti popular gan, wọn ò fi mí lọ́rùn sílẹ̀. They wanted me back. So I had to leave Àkúrẹ́ kí n padà wá sí Ìbàdàn. So when I got to Ibadan, Petals was just starting at that time. Though mo ṣì ń ṣe ẹsẹ̀ kan Àkúrẹ́, ẹsẹ̀ kan Ìbàdàn. And somebody warned me at the time, ó ní, "Guy," ó ní, "ò ṣiṣẹ́ oníṣẹ́, iṣẹ́ tiẹ̀ gangan náà òun ló ń ṣe." Ó ní, "Just make sure that you are steadfast and keep up with your game." Wọ́n ní ibi àwọn tó máa ṣàánú ẹ̀, ibi iṣẹ́ yìí náà ni wọ́n ti máa rí ẹ̀. Mo dẹ̀ ní okay, ṣé mo ti ẹ̀ mọ nǹkan mi ṣe? Let me just keep at it jàre. So mo ṣiṣẹ́ Petals, from Petals mo ríṣẹ́ Lead City. Lead City yẹn mi ò ṣe ní kíni because I believe that Lead City was too small for me. It's a community station, so I know that was not what I signed up for, especially for that Agbaletu. So I remember IBR called me, but mo kọ̀ wọ́n pé nígbà tí mi ò rí bí lọ. So wọ́n ti run promo kó tó di wípé Lágelú pè mí. So it was Lágelú that gave me that Radio Nigeria effect again. Tó jẹ́ pé it became so popular, and I stayed with Lágelú for a very long time, at least from 2018 till about 2021 or so, something, for about 3 years. And I had to leave when I had to expand. You know, I felt I needed to expand. I felt I wasn't doing it because I, at the time during COVID, I lost my job with Lead City FM. I was sacked, not because of COVID, but because they felt that I was doing some other things. I was doing Lagelu, doing this with the job, the responsibility I had with Lead City FM at that time. And that is me. That has been my life. Tẹ́ bá fẹ́ pa mí, ẹ gba Àgbàlẹ̀tù lọ́wọ́ mi. But if you want me to be cool, just leave Àgbàlẹ̀tù for me. I will deliver. So it has been on. Kó di pé àwọn ọlọ̀tẹ̀ wọ́n rúná sí i, but I didn't even bother. I just left yàrá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ pé ẹ ṣé. But before that, this time, God has helped me through one of my fans, Mr. Shola Ajayi, to create an online radio station. Àgbàlẹ̀tù náà mọ̀ pé it's on Radio Garden, and we used to have a website. Ó di pé website yẹn close nígbà tí ó sì owó láti rán ni. Mo kàn wọ́n pé mo lè má ní website jàre, let me just keep running on. Kìíní since tí bákan bákan a ṣáà ń struggle láti fund ẹ̀ kó ló di pé Mali ò ṣẹ̀ wá take care up. Now, ọ̀rọ̀ travelling ni mo sọ débẹ̀ o. I don't know if I have never done this before. I've never come on video talking about things, but maybe I'm excited, or maybe I am learning a lesson from my own situation, or maybe I want somebody to learn a lesson from the situation. I just know that I am inspired this morning, waking up from this hotel to make this video. Now, nígbà tó di 20, okay, mo ti kúrò ní Lágelú, mo ti ní online radio. I've been doing interviews, I've been making interviews for people láti 2010 lórí Àgbàlẹ̀tù. Mo ti interview àwọn èèyàn gba ẹ̀ mo wà ní Iléṣà. So I started so small. Later I was trying to expand. I was bringing I was coming to Ibadan for interviews. Then maybe Lagos tẹ̀ máa ń jìnnà lójú àbàtà wá láti oko, láti, sorry, Iléṣà ò kì í ṣoko, but láti far away locations bẹ́ẹ̀. So mo ní a lot of interviews táwọn èèyàn mọ̀ pé mo ní pàpà. Ó láwọn èèyàn kan tó máa sọ fún mi pé, "Guy, you are not doing enough. Kí lẹ fẹ́ kí n ṣe?" Wọ́n ní àwọn content tó ní yìí, put them on YouTube. Mo ní YouTube fídíò ní YouTube, mo ṣe máa nídìí kámẹ́rà, mo nídìí kinní kan fóònù, mo nídìí kinní kan láti record. Ẹ mọ̀, ẹni tó máa help èèyàn tẹ́lẹ̀, tó bá rí i pé nǹkan tó fẹ́ kó ṣe ó ṣe, Ẹlòmíà kàn fẹ́ lẹ̀ pé ó lẹ̀ pé eléyìí orí ẹ̀ ti gbálẹ̀ ǹjẹ́ kò tiẹ̀ serious. And that was exactly what happened. Until the conviction came within myself, the inspiration came pé instead tí o ṣe fi ń dúró de fídíò yìí, o ṣe try láti máa fi fọ́tò sí orí àwọn audio yẹn. At least tó bá ṣe interview fún yàn, fi fọ́tò ẹni yẹn sí. O lè rí àwọn èèyàn díẹ̀ tó máa wò tí gbogbo èèyàn bá ṣàtì ẹ̀ wò. And that was how I started building my YouTube account. Bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀, mo ti open YouTube ẹ̀ ti pẹ́, so I just started using that same platform láti push Àgbàlẹ̀tù. So I was deliberate about it, and within mi rò pé tó 5 months, all the barriers, I met them. The 1,000 subscribers, ó dẹ̀ pé. I can't actually say iye time to look, but I can check. No, the statistics is there, but I think it's within 5 or 6 months. Àwọn tó ti ń ṣe YouTube ṣáájú mi, tó ti ń gbowó, mo overtake wọn. Now, ó kù watch hours. In no time, I made 4,000 watch hours. Mo ní, ah, kí ni máa rọrùn fún mi? Ó tán. It's not as if I'm making millions from YouTube, but my content is there. Ó níbi tí mò ń bọ̀ pẹ̀lú story yẹn. It's not even about the money, the few dollars tí mò ń gbà o. It's about people that met me through YouTube. Quality people. Àwọn kan wà tẹ̀gbẹ́ tán bá rí ẹ ní YouTube, they won't appreciate what you have done. They are coming there to bash you. Wọ́n á bú ẹ pé orí ẹ ò pé, ṣé ó yẹ kó béèrè báyìí, ṣé ó yẹ kó sọ báyìí, ó ti lè sọ̀rọ̀ jù, ìgbà tó ń béèrè question báyìí, ó ti ṣe kíní kan. They are not putting themselves, because they are not broadcasters, so they are not putting themselves in the mood of the interviewer. They don't even want to know if the interviewee is digressing and the interviewer is bringing them back to answer that particular question tó béèrè. Maybe èyí táwọn try láti sọ yẹn, maybe the person is trying to justify, to reach a biased point from his own point of view. Maybe the person is trying to make a point to justify whatever. Wọ́n ti gbàgbé pé ẹni tó ń béèrè question, ó ní reason tó ṣe lọ fún interview yẹn go in the first place. But that is even aside. What I'm saying is, àwọn kan wà tẹ́ pé they will appreciate what you have done. Àwọn kan wà tẹ́ pé they won't. Oh, kò wọ́n lè appreciate ẹ láíláí láíláí. So àwọn kan náà, they wanted more, like why tó ṣe ní máa subtitle kìíní kó máa fún ẹ ní larger reach and all that, pé máa subtitle. The way I work, kò tí ì kàn, tó bá kàn màá mọ̀. But the subtitling a 1.5 hours interview, ó lè take me months. That is my fẹ́ ṣe fúnra mi. Tí màá fẹ́ ṣe fúnra mi gan, iṣẹ́ ni. I am not ready for that job now. So ẹ jẹ́ káwọn Yorùbá speakers, let them keep enjoying it first. It's my content. I can recycle. I can now work. Okay, I can afford to pay subtitlers now. You can ṣe subtitle and all that. But pẹ̀lú limitations yẹn, bí mo ṣe sọ yìí náà, I still have people that appreciate me. So one day I got a call. Did I miss that call? Yes, the call came. Maybe because of network, I missed the call. Who called me? Mo kàn rí Prophet Funsho Akande, Truecaller gbé wá. Mi ò kí ń fi Truecaller ṣeré, so because even kó tó ring, Truecaller ti sọ fún mi pé ẹni bàbá fẹ́ pè mí. Bí mo ṣe pick ẹ̀, and I know that Baba Funsho Akande is a great man of God. Time tí mo sọ, mo ṣe wà pẹ̀lú 32 FM nìbàdàn. Bàbá Fúnṣọ́ Àkàndé lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n kàwé tọ́lọ́run gbà fún, tó dẹ̀ jẹ́ wípé wọ́n wà vibrant. So wọ́n ṣe pè mí, he just made positive comments, encouraging statements about my YouTube. So látijọ́ tí èmi ti ń ṣe rédíò, wọn ò gbọ́ mi rédíò rí. Online radio, wọn ò gbọ́ online radio mi rí. Gbogbo mo ṣe lọ gbá rédíò, ilé rédíò, wọn ò gbọ́ rí. It was when I started YouTube wọ́n bẹ̀rẹ̀ sí ní wò mí. He said he stumbled on my post. He now said something pé ṣé mo ẹni tó jẹ́ Délé Àkàndé tí Sunny Adé kọrin, tó ta gìtá fún Sunny, Sunny kọrin kì wípé báwọn ṣe kọrin yẹn ná.
Délé Àkàndé, àwọn tó ń jọ lọ sí tó ń ṣe guitarist Sunny nígbà kan for a brief period. Orúkọ orin yẹn sapá mi lórí nsìn. Mo ní mo rántí orin náà. That was around 1970, was it 71 or so thereabout. Àwọn alẹ́gbọ́n àwọn ni wípé àwọn fẹ́ ní pé nínú ọkàn àwọn ó wà àwọn pé kí àwọn èèyàn mọ àwọn exploits tí ẹ̀gbọ́n àwọn yẹn ti make in the industry, wípé nobody has been talking about Délé Àkàndé, pé and he was a band leader, he was a fine musician, wípé ọmọ bàbá Àkàndé Ẹ̀dẹ ni, pé ẹ̀gbọ́n àwọn ni. Wọ́n á ní okay. Wọ́n wá ní pé àwọn fẹ́ kí n lọ sọ́dọ̀ Délé Àkàndé. Délé Àkàndé ti jáde láyé ńsìn o. Mo ṣe ń ṣe fídíò ilé ní ìsìn báyìí, mi rò pé ó tí lè tó wá 5 weeks or 6 weeks, kò tí lè tó bẹ́ẹ̀ tí wọ́n kú. So wọ́n wá sọ fún mi pé àwọn fẹ́ kí n lọ ṣe interview fún wọn. Wọ́n wá sọ fún mi pé ṣé mo mọ̀ wípé Victor Uwaifo ló kọ́ Délé Àkàndé ní gìtá, Délé Àkàndé ló kọ́ Shina Peters ní gìtá. Mo ní, "Wow, really?" Mo ní mi ò gbọ́ story yẹn rí. Wọ́n láwọn èèyàn kì í sọ ni. Wọ́n wá send owó kan sí account mi pé tí n bá ti dọ́dọ̀ wọn, kémi mú iye báyìí kí n fún ẹ̀gbọ́n àwọn ní iye báyìí, pé but kí n má jẹ́ kó mọ̀ pé àwọn làwọn sponsor kìíní yẹn, pé kémi kan ṣe báyìí kí mo fún wọn ní gift. Mo ní okay, pé no problem, pé mo ti gbọ́. Mo dẹ̀ gbéra, mo lọ sẹ́dẹ̀. Ìgbà tí mo dẹ́dẹ̀, mo ṣe interview yẹn. I did it on video, ó wà lórí YouTube, and people started calling bàbá yẹn from all over America, from everywhere. Àwọn tí wọ́n rántí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wọ́n. So bàbá Àkàndé yẹn, bàbá Fúnṣọ́, Prophet Fúnṣọ́ Àkàndé, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣá máa pè mí, wọ́n á máa keep up. So èmi náà mú wọn bí bàbá. I carry him along on things. Now when I got the offer to come and be head of programs ní Adamimogo, I called him. Mo ní, "Daddy, nǹkan bá báyìí, wọ́n pè mí ní station Prophet Sam Olúalọ pé he has a radio station, pé kí n wá." Wọ́n dẹ̀ ní it's good. Ah, Prophet Sam Olúalọ is a good man. Àwọn ti pàdé wọn rí, pé wọ́n dẹ̀ celebrate àwọn gan kankan. Fine, because I don't want to be caught in the, ẹ ti understand nǹkan tí mo sọ, so ó better kí n plain. Ó dẹ̀ wá pè mí. Báwo ló ṣe pè mí? Ọjọ́ kan, bóyá bàbá pè mí, Fúnṣọ́ Àkàndé. Mo wá sọ fún wọn, mo ní, "Daddy," mo ní, "mo tiẹ̀ máa ń rí àwọn videos yín pẹ̀lú You Fit Fly, tẹ máa ń lọ tán, tẹ máa ń lọ sáwọn countries bíi àwọn Jordan àtàwọn Israel kan pẹ̀pẹ́. Tí Ọlọ́run bá kọ, ẹ lè fèmí náà sí, èmi náà mind o." Wọ́n ní ẹ̀ pé má worry, pé a máa ṣe lè lórí. Meanwhile, nígbà tá à ń ṣí Adamimogo FM, Evangelist Ajibola Ogunkeyede, the You Fit Fly gangan, ẹni tó ní You Fit Fly, he came. So bí wọ́n ṣe dé, èmi kàn lọ introduce ara mi sí wọn pé, "À, èmi ní Délé Adéyanjú." Ah, àwọn kan kí mi, agbálẹ̀tù agbámága. Mo ń ṣe ẹ̀mọ́ mínísítà. Ah, àwọn ọmọ mi, wọ́n ti ẹ̀dá kí wọ́n sọ pé àwọn ti ń wá mi nígbà kan náà. Ẹ ti ń wá mi, ẹ̀ẹ́dẹ̀ wá rí mi, àdẹ̀jọ́ wa ní Ìbàdàn yẹn. So Èkó mi la ṣe ti wá ríra. Ah, ó dáa o, kí la fẹ́ ṣe o? Wọ́n ṣáà ní kí n má worry, a máa sọ̀rọ̀, a máa ríra. Mi ò tiẹ̀ wá ṣé mo pè wọ́n lẹ́yìn ìgbà yẹn ṣá, bí mo kàn send message ẹyọ kan. So nígbà tó wá di some other time, bàbá Fúnṣọ́ Àkàndé kan pè mí. Bí wọ́n ṣe pè mí, a sọ̀rọ̀ nípa music. Tá a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, a máa sọ̀rọ̀ one hour. A máa rántí, wọ́n á rántí oríṣiríṣi àwọn nǹkan. Ìgbà míì wọ́n á sọ̀rọ̀ nípa àwọn post mi pé àwọn ṣáà rántí, a ṣáà sọ̀rọ̀ sọ̀rọ̀. Àmọ́ wọ́n ṣe ìgbàgbé tí mo sọ. Wọ́n ní okay, pé ṣé mo lè lọ sí Israel ní next week? Ah, mo ní mo lè lọ. Wọ́n ní okay, àwọn máa pe You Fit Fly. Kò pẹ́, wọ́n kàn pè mí padà ní pé àwọn ti pe You Fit Fly, pé so can prepare, next week you are going to Israel. Mo ní rọ mi yàn bí a wá ọ̀nà kí n ṣe, bí a kí n ṣe wà àbí kí n ṣe wù, mi ì tẹ́ ẹ mọ̀. Mo kọ́kọ́ mo ṣe kọ́kọ́ mi ì mọ ẹni tí mo fẹ́ pè, tí mo fẹ́ sọ fún, because ẹ̀rù ń bà mí kí n má lọ sọ fún yàn, kó má tún lọ di nǹkan tí ò ní work mọ́. Àwa kan à ní orí ká fẹ́ ṣe nǹkan àbí kí nǹkan fẹ́ ṣẹlẹ̀ ká sọ fún yàn. Ẹ get? Tá bá lè ti sọ fún yàn bẹ́ẹ̀, ó ṣe é ṣe kó má work mọ́.
But irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó lọ́run ò bá tí stamp ni, tí àsìkò ẹ̀ bá ti tó, kẹ́ ẹ kéde fún gbogbo ayé pé gbogbo ayé, mo ń lọ Amẹ́ríkà o. Jupiter kan ò lè stop ẹ̀. Ọlọ́run, àsìkò ni. So ó wá yẹ kí n, ọjọ́ tí mo sọ ẹ was April 13, ó wá yẹ ká lọ ní April 20. Wọ́n ní kí n send the data page, international passport. Ká ní mi ní passport àbí kó ti expire ńgbà yẹn, ó ti di story, ó ti lọ bí àṣà tá à ń dancing. Mo ṣàṣàrẹ́ ṣe yẹn. So mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Eventually, June dé, wọ́n wá sọ fún mi pé congratulations, pé wọ́n ti fún mi ní visa láti wọ Israel. Wọ́n wá send page kan sí mi, mo wá rí pé kì í ṣe gbogbo èèyàn tó ń aspire láti wọ Israel, even as a tourist àbí even as a pilgrim, ló máa ń rí wọ̀. Wọ́n máa ń disapprove, wọ́n máa ń reject àwọn èèyàn míì. Tó yẹ kí wọ́n reject mi ńkọ́, kí ni mo fẹ́ ṣe? Ìfà mo ti kọ́kọ́ rò pé bí iṣẹ́ mo sọ pé April 13 náà ti sọ fún mi, wọ́n ní April 20, mo ti ń palẹ̀ mọ́. Ó níbi kan mo ti ṣe, mo ti sọ fún like three times níbẹ̀ pé à, mo ń lọ Israel, tí ó tiẹ̀ bọ́ sí mọ́. Tó ń ṣe sọ pé àwọn yìí fífẹ́ sọ pé fọkànbalẹ̀ sẹ́, you are going. Eventually, wọ́n ṣe pè mí nìyẹn pé ọjọ́ bàbá pé ṣé mo lè bá Professor Molu Alọ́ rìn, pé àwọn ń lọ sí Israel. Ah, mo ní màá bá wọn rìn, pé bàbá Fúnṣọ́ Àkàndé dúpẹ́ lọ́wọ́ wọn o, bẹ́yẹn bẹ́yẹn. Bí mo ṣáà ṣe lọ bá bàbá Sam Olú Alọ́ nìyẹn. Mo ní, "Sir, bàbá Fúnṣọ́ Àkàndé, Professor Fúnṣọ́ Àkàndé, wọ́n sponsor mi fún Israel o, pé mo lè fẹ́ bá yín rìn, pé mo ní kí n gba permission ṣe mọ̀ normally." Ah, wọ́n ló dá, ó dá, ó dá pé kájọ. So bí bàbá ṣe, ẹ mọ̀ pé ká ní employer mi ni, because he is my employer, àwọn náà ní station tí mo bá ṣiṣẹ́, Adámímọ́gò FM. Employer mi máa wọ pé kí ló fẹ́ ṣẹlẹ̀ sí iṣẹ́ ẹ nígbà tó bá lọ sí, ẹ ti understand ẹ̀ wọ́n nínú pé ó yá, kájọ lọ, kájọ lọ. Ó tán. Bí ìrìn àjò yẹn, bí eré bí eré bí eré bí eré bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo kọ́kọ́ dé airport, mi ì dé airport rí. Ok, wáyà mo dé local rí lẹ́ẹ̀kan nígbà tí mo ṣiṣẹ́ pẹ̀lú MITV, a lọ cover aviation. So mo dé international airport, èmi àti Bra Festus, torí àwọn tí bàbá náà sponsor, bàbá Sam Olú Alọ́, ní trip eléyìí, wọ́n pọ̀ gan gan. Mo dé airport, mo dé check, mo dé gbá. Tí ẹ bá mọ àwọn nǹkan tí mo dì, mo ní travelling eléyìí tí mò ń lọ yìí, mo máa ṣe program láti ọ̀hún live. Mo kúkú ní gbogbo equipment tí màá fi ṣe. Tí internet bá ti wà, I'm good to go. Màá ṣe láti ọ̀hún live tí gbogbo èèyàn máa gbọ́ wípé yes, mi èyí tí mò ń ṣe yìí, mi sí Nàìjíríà, ìlú bàbá ẹ̀ mo wà, mi ti kí àkọsí nǹkan tó kàn mí. Gbogbo àwọn equipment àwọn tá mo dì, mi jẹ́ kó wúwo fún mi. A dẹ̀ gbéra. A fẹ́ wọnú plane báyìí, mo ní goosebumps pé mo ti fẹ́ wọnú plane o. Ṣe rí nígbà tí mo rí plane yẹn lọ́ọ̀kan, mo fẹ́ sá padà. Mo ní bí plane yìí ṣe tóbi tó yìí, mo ní ṣe plane yìí máa lè dára ẹ̀ gbé sókè débi tó máa sustain, pé ẹ mọ̀, ẹ̀mí kan kìíní kan lọ́kàn mi sọ pé ẹ wo engine plane, engine ẹ̀yọ̀ kan bóyá tóbi tó, ṣé kí ni máa lè dára ẹ̀ gbé báyìí? A ṣáà wọlé. Mo wá rí báyìí jókòó, mo rí gbogbo, no, ó experience téèyàn gbọ́dọ̀ ní ni sir. Experience téèyàn gbọ́dọ̀ ní, kò dẹ̀ ń ṣe nǹkan tí ó yẹ kó jẹ́ one off. Ìgbà tó gbéra ńlẹ̀, ojú yẹn ṣe wí, gbogbo tó ń serve nínú plane, mo bá wọn jẹ bí yóò tiẹ̀ ní taste rádaràda. A ṣáà jẹ. Gbogbo bí a ṣe tower above the sky, above the clouds, everything, the experience tí mo fẹ́ ní. Àti wá dé ìlú mi, a rí àwọn aláwọ̀ mi. Na bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yín sí mi tí dé Israel. Hotel room tí mo wà ní Skylights Hotel, Addis Ababa ní Ethiopia. Mo rí pé life mi ó tún wà níbí. Àwọn hotels tí wà ń bẹ̀ yẹn, wọ́n á fún yín ní ọṣẹ kékeré, wọ́n á fún yín ní towel.
Okay, wọ́n á rọ́jú fún yín ní brush ní Nàìjíríà. Àwọn hotels kan ní wọ́n pa àwọn hotels ńláńlá wà. Bọ́ bí báyìí, ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n fi hàn yín. Ara nǹkan tá à ń sọ ní ọjọ́ iwájú táwọn náà bá fẹ́ kọ́ hotel, àmọ́ pé a ti débì kan rí tẹ́kẹ̀ wọ́n ṣe ṣe hotel tiwọn òun lélẹ̀. So à ń mú the design, the architectural setting, àwa náà lè mú lọlé. Òun náà ń pè ní pé èèyàn wà exposed, kò ń ṣe ojú kan bí tó wà style tó ti ń rí pé tẹ́yẹ̀ bá ti ṣí shower brrrr, á dà sílẹ̀, wọ́n ti ṣe kíní kan bí asẹ́ inú ẹ̀ ló máa gbọ̀ jáde. No, mo tún rí mi níbí báyìí tó yẹ pé even tí n bá fẹ́ consult fún yàrá, bí mo fẹ́ ṣe advice fún yàrá, mo rí nǹkan kan báyìí ní Ethiopia, a tún lè padà wá ká wá wò káwọn wá wò bọ́n ṣe máa ṣe. So màá fi bí hotel yẹn ṣe rí àti àwọn nǹkan kan. Kò ń ṣe big deal ní sẹ́mi, ó lè má jẹ́ big deal sẹ́lómi, but it's a big deal to me o, to me. So I will show you round just the hotel room, then tá a bá jáde padà, I will show you. So lánàá nígbà tí mo dé, àkọ́kọ́ káàdì yìí lásán bó ṣe wà yìí, this card, ṣe mọ̀ pé ní ọ̀dọ̀ tí wàá máa rò pé ATM card ni wọ́n máa ní àwọn kìíní bíi chips kan báyìí. Eléyìí ò ní chips, ó dàbí business card lásán. Ẹ̀rí bó ṣe rí. Òun la lò fún lift nísàlẹ̀. Tí lift yẹn tẹ bá tẹ bí ẹ̀yin lọ sí irú bí tí ó wà ní floor 7, tẹ bá tẹ floor 7, lift yẹn ò ní gbéra àfi tí ẹ bá fi káàdì tẹ bá fi hàn ó níbi sensor tẹ bá fi sí. So bàtà fi sí lift tó gbéra, èmi ò jẹ́ kó mi feel bad, mi ṣe bí ara oko. Mo jẹ́ kí bọ̀bọ́ yẹn mọ̀ ní pé aláyé wá, lift yẹn ò gbéra. Ó kàn kanra ni pé eléyìí just swipe it like pé ó ń ṣe bẹ́ẹ̀ pé ó yẹ kẹ́ ẹ ti mọ̀. Ṣé èèyàn máa ń mọ nǹkan tí téèyàn ò rí rí? Èèyàn kì í mọ̀. Mo ṣá eventually get room. Ìgbà tí mo get room, káàdì náà mo fi ṣílẹ̀kùn. Tẹ́ bá rí sẹ́yìn pé náà ti kú torí pé mo ti yọ káàdì yẹn. Àwa náà nírú ẹ̀ Naija o. Bí mo ṣe wọlé, gbogbo ẹ̀ kàn kú wím, ẹ̀rù bà mí, mi ò ríran. Mo ṣe wá rántí pé a ní Naija, tẹ́ bá ti wọ yàrá kan, káàdì lẹ máa lò láti fi tanná. Mo wá láti fi eléyìí sí pa. Mo ṣe fi sí ní gbogbo iná bá tàn. Àbẹ́ẹ̀ rí nǹkan. So àwọn nǹkan kan wà níbí nínú room yìí. Owó lélẹ̀ náà, save, yeah. Safe tẹ́ lè fi owó àbí fẹ́ni tó bá kó owó ńlá dání tẹ́ máa fi pamọ́ sí. Ẹ̀rí ó wà nínú kíní advert wọn náà. Tẹ́ bá kó dọ́là wá, ẹ lock ẹ̀ síbẹ̀. Kò sí nǹkan tó lè dé bẹ́ẹ̀. That's your money is safe. Ìyẹn náà ń pè ní safe keeping. Gbogbo eléyìí náà, ẹ ṣáà kó gbogbo nǹkan tẹ́ bá ní oríṣiríṣi ẹ fi sí. Ah, ṣe rí, àwọn ìgbà tẹ́mi tiẹ̀ tún fẹ́ wẹ̀, mi ò rí gbogbo eléyìí. Shoe mate, bàtà téèyàn máa wọ̀ lọ sí. Èmi ti gbẹ́sẹ̀ mi lásán wọ bedroom. Laundry bag. So all these things ló wà ńbẹ̀. Then here, èwo ló wà níbí? Okay, àmọ́ kan náà, wardrobe, hanger aṣọ. So this is the ibi yìí mo kọ́kọ́ lò lánàá. Mo lò rẹ́kẹrẹ́kẹ́ ni, kí ló kàn mí? Mo lò rẹ́kẹrẹ́kẹ́, mi ò rán yàn ṣẹ́. So now téèyàn bá lo bíbá ẹ̀ tán, ẹ lè máa wonder pé èé ní tiwa a máa ń ní kinní kan bí kòkò síbí. Wọ́n lè ṣe flusher kan tí tẹ́ máa tẹ̀ báyìí tàbí tí wọ́n máa tẹ̀ lórí. Eléyìí bí wọ́n ṣe ṣe, ibi ilẹ̀ máa ti flush. Tó bá jẹ́ pé ẹ fẹ́ flush ìtọ̀, ibi ilẹ̀ máa tẹ̀ pa. Tó bá jẹ́ ti number 2 lẹ ṣe, the bigger one, òun lẹ máa tẹ̀. Ìyẹn wọ́n sọ fún yàn. Èyí lè fi máa ṣe pump, kí ló ń pè, steam wash ibi tẹ́ ti pump nǹkan jáde. So this, so tí èèyàn bá ní nǹkan kan báyìí, then eléyìí, ẹ wo ilẹ̀ yẹn, àwọn ò ṣe ilẹ̀ tí wọ́n kàn gbẹ́ ihò sí, tí omi máa ń dà báyìí fún àpẹẹrẹ, ó máa máa wọnú aṣàn, wọnú àwọn àárín yẹn báyìí, tómi yẹn dẹ̀ máa jáde. You see, so wọ́n ní kan bí eléyìí, just like báwa náà ṣe ní. And then gbogbo ẹ̀, shampoo, oríṣiríṣi kit tí mi ò tiẹ̀ mọ̀. Wọ́n ní shampoo, wọ́n ní conditioner, Body wash eléyìí báyìí, àmọ́ nǹkan iṣẹ́ tó ń ṣe. Ó dá ó ẹ̀hẹ́n. Ẹ wo bí mo ṣe tóbi ń bẹ̀, ẹ wojú mi. Ó dàbí ìgbà tí wọ́n fi microscope wo nǹkan. Ok, bí akéèyàn bá fẹ́ tẹ pimples, nǹkan tó máa fẹ́ jẹ́ nìyẹn. Ẹ fi ríran rí pimples ojú ẹ̀ dáadáa. Ṣe dáhùn pípé. Anyway, ẹni bá fẹ́ ṣe hair dryer, ẹni tó bá fẹ́ lo mi mọ́ tán fi lè ṣe o, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. Now coming back here, eléyìí náà ní hotel room, wọ́n ṣáà kó gbogbo ẹ̀ jọ. Eléyìí electric kettle, wọ́n máa fi ṣe omi gbóná tẹ fẹ́ lò. Èwo lélẹ̀? Mi tí ẹ fẹ́ mọ nǹkan tó jẹ́. So cup lélẹ̀ tẹ máa fi mú lẹ́yìn tó bá fẹ́ ṣe tea, Nescafe, gbogbo kíní wọ̀nyẹn, everything ló wà níbẹ̀. Abá wọn jẹ́. Then fridge ó wà níbí báyìí, nínú bí báyìí. Ṣé mo tí èèyàn bá ní hotel tí gbogbo orúkọ báyìí wà níbẹ̀ náà, nine service ló máa jẹ́. So ibi ó ní bed méjì, bed méjì, so mo feel pé èèyàn méjì ló lè lò. So kámẹ́rà tèmi lélẹ̀, then hand luggage mi tí gbogbo àwọn equipment mi wà, òun lélẹ̀. So bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ṣe wo bí ìmọ́lẹ̀ ṣe wà ń ta. Time is 7:45, 7:44, 7:45. Ẹ wo TV yẹn pẹ̀lú console, ẹ wo well designed. Then ẹ wo POP yàrá yẹn, ó really make sense gan. Then ẹ lè jókòó nbí kẹ yẹ ẹrùn, ẹ lè jókòó bí mo ti ṣe fídíò tẹ̀ kan, ẹ lè jókòó nbí náà. Tí wọ́n fẹ́ ṣe broadcast mi sìn, màá kọ́ ọ̀rọ̀ jókòó nbí ni, easy, soft. So òun lélẹ̀. Aha, àwọn náà ti máa ń ní hold up, ó ti ń kóra jọ báyìí. Ṣe nígbà tí wọ́n kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kò sí hold up nígbà yẹn. So hold up bíi tèkó lélẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. So street of Addis Ababa òun lélẹ̀. Kò síbi tá a dé tá a bá yàn, kò síbi tá a dé tá a balẹ̀. Àwọn iye tó ń tepo ń bí, màá find out, màá wá wo iye tí ó jẹ́ ní náírà. Alright, so for now, so far, ibi tí gbogbo ẹ̀ tó dé dúró nìyẹn.